Kó o ṣe gbé gbogbo ẹnu òṣì ẹsẹ̀ mi. Èmi ni ẹ̀ tì mí. Kí ló kọ ẹ pẹ̀lú ẹ̀ tì mí? Wọ́n complain pé ara ń dùn mí. Àbí mo ní kó fún mi, kó ra fẹ́ǹsìkì fún mi. Kí lè tó gọ̀ báyìí tẹ́ ìmọ̀ràn sọ? Ọlọ́run ló ń sọmọ. Nígbà bá ti ba yí ara wọn jẹ́, ó ti yé sìn, tó ti tẹ̀ wọ́n ní tẹ̀kọ́, tó ti mú wọn lẹ́nu wọn, tó ti yọ́lé wọn lọ́wọ́. Àwọn adélé ọ̀kan wájú kò bá bẹ̀rẹ̀ sí fún oúnjẹ oúnjẹ. Gbogbo méjì wọn ni pé ọlọ́mọ ló ní wàhálà, ọlọ́bẹ̀ ló lọ́kọ. Wọn ò dẹ̀ mọ̀ wípé ọlọ́bẹ̀ gangan ló ní wàhálà. Ó ti yé sìn, mọ̀ òun bó ṣe wà yẹn, ó ti lọ tán. Ó ti nínú ilé yìí, ó ti lọ tán.
Mummy, mummy, kó tèmi kò fẹ́ sọ náà ni pé kẹ́ rọra ṣe health yín wá important sáwà. Then àǹtí aláǹtí náà tó kàn wọ́n bá balẹ̀, oyún ò lè dúró. So ẹ jù.
Pé gbogbo ẹnu ẹ sọ̀hún tó ń bá mi sọ, ìyá ò lè bá mi sọ. Ẹ ti tèmi. Kí ni mo sọ pé ṣé ẹ tì mí? Ọmọ rádaràda láìmọ̀.